Ẹ̀yin tèmi, ó mà ti pẹ́ ta ti ń retí fíìmù Alákòóso part 4 yìí. Ah, ẹ jẹ́ ká bira wa léèrè, àbí kò sí part 4 Alákòóso mọ́ ni? Ẹ̀yin tèmi tẹ̀ ń retí part 4 fíìmù yìí, ẹ jẹ́ á fi sí comment section pé, ah, Wunmi Toriola, ẹ bá wa ṣe part 4. Ẹ jẹ́ kó ṣe part 4 Alákòóso fún wa. Àbí Alákòóso ní part 4 mọ́ ni? Àbí ibi tí part 3 yẹn tán sí, ibẹ̀ ló máa tán sí ni? Ṣé àǹtí Wunmi Toriola kọ̀ máa ya wèrè nínú part 4 yẹn gbé bẹ́ẹ̀ ni? Kò ní sí àtúnṣe fún wọn. Ah, àwọn single mother ń complain o, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ pé, ah, kò jẹ́ kí fíìmù yẹn parí síbẹ̀ yẹn, kò jẹ́ kí ìyà jẹ àǹtí Wunmi Toriola gbé nínú Alákòóso ní part 3. Àwọn èèyàn ń retí part 4 nítorí ẹ̀kọ́ ńlá ní fíìmù yìí kọ́ wa ní part 1, part 2 àti part 3. Àmọ́ part 4 ẹ̀ yìí, ó jẹ́ kó lá àwọn àtúnṣe tó máa ṣẹlẹ̀. Kò kàn jẹ́ kó jẹ́ pé ẹ̀sìn àǹtí Wunmi Toriola kọ́ máa fìyà jẹ wọ́n gbé bẹ́ẹ̀ náà. Àǹtí Wunmi Toriola náà, depression àti kọ́tọ́ dojúkọ máa jẹ́ kọ́kọ́ ya wèrè gbé. Ẹ̀yin tẹ́ bá ń retí part 4 fíìmù yìí, ẹ bá fi sí comment section pé ẹ jọ̀ọ́, we need part 4, or just type it there, part 4, so we can know that we are expecting part 4 from Aunty Wunmi Toriola. Fíìmù yìí kò gbọ́dọ̀ parí sí part 3 bẹ́ẹ̀ yẹn. Ah, kò ní make sense rárá o. Àǹtí Wunmi Toriola, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti rí fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe part 4 Alákòóso.